Òfé nínú yàrá kẹsàn-án. Nọ́ọ̀sì Adébọ́lá òun ní bẹ̀rẹ̀ sí ní rìn, tí ń yọ́lẹ̀ rìn ní ọ̀dẹ̀dẹ̀ ilé ìwòsàn kan tí ó jẹ́ ilé ìwòsàn tó ti pẹ́ tí àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ lò mọ́. Nọ́ọ̀sì Adébọ́lá ó mú fìtílà iná kan dání. Ó bẹ̀rẹ̀ sí ní gbé ẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ó mú ìwé àkọsílẹ̀ tó ní ṣe nípa aláàárẹ̀ kan dání. Bí ti ń gbé ẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan, ó ní ẹsẹ̀ náà dún lọ́kọ̀ọ̀kan èjèèjì nítorí pé kò sí ẹnì kankan ní ilé ìwòsàn tá à ń wí yìí. Yàrá kẹsàn-án là ń wò lọ́ọ̀kan yìí. Yàrá náà dúdú kọjá àyè. Fìtílà tó wà lọ́wọ́ Nọ́ọ̀sì Adébọ́lá yìí, òun nìkan ló jẹ́ iná tí Nọ́ọ̀sì Adébọ́lá fi ń rìnà o. Bí ó ti ṣílẹ̀kùn náà tí ó wọlé. Yàrá kẹsàn-án yìí ó bu táì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ jàǹkárìwọ̀ àti àwọn eku lọ́lọ́kan òjọ̀kan. Bí ti ń gbé ẹsẹ̀ tí ń taná lórí àwọn irinṣẹ́ tí a mú lò nílé ìwòsàn. Lóòótọ́ ni pé àwọn irinṣẹ́ yìí ti pẹ́, púpọ̀ nínú wọn ní tiẹ̀ tí ń dògún. Ṣé lóhùn kan rọra súfèé lẹ́yìn Nọ́ọ̀sì Adébọ́lá o. Ó ní, Adébọ́lá. Ẹ̀rù bà á, ó wárìrì, ó gan pa sójú kan. Nọ́ọ̀sì Adébọ́lá ní, tánu, ìwọ wo nu? Nígbà tí kò gbọ́ nǹkan kan tí gbogbo ilẹ̀ sì pa rọ́rọ́, ó tẹ̀síwájú nínú ìrìn rẹ̀ o pẹ̀lú ìwé àkọsílẹ̀ ìkànnú àwọn aláàárẹ̀. Bí ti ń rọra rìn lọ síwájú, ìkànnú àwọn ohun èlò tí wọ́n ń lò ní ilé ìwòsàn náà rí bọ́. Ẹ̀rù bà á, ó gan pa. Àyà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní mí gúle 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 gúle. Ṣe ló ń gbìyànjú àti rọ́rí jáde kúrò nínú yàrá kẹsàn-án náà. Bí ó ṣe ń gbìyànjú àti jáde, ohun tí ní ohun yìí tún sọ pé, Nọ́ọ̀sì Adébọ́lá, kí ló dé tí o fi mí sílẹ̀? Lọ́gán tóun yìí sọ̀rọ̀ tán, ojú Nọ́ọ̀sì Adébọ́lá ó fajúro pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rù. Ohun tí Nọ́ọ̀sì Adébọ́lá fi fèsì ni pé n ò fi ọ́ sílẹ̀ àti pé n ò mẹ́ni tí ń bá mi sọ̀rọ̀. Ilé ìwòsàn tí mo wà yìí gan, n ò ṣiṣẹ́ ń bẹ̀ rí. Ká tó wí ká tó fọ̀, òjijì kan sáré kọjá tí kò mẹ́ni tí ń ṣe. Ẹ̀rù tún bà á sí. Kò pẹ́ kò jìnnà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Nọ́ọ̀sì Adébọ́lá ló ń dún. Lọ́gán tí ó wojú rẹ̀ pé ta ni ń pè, ó di pé Olùpè àìmọ̀. Nọ́ọ̀sì Adébọ́lá bá gbé pè náà. Hello, ta ni ń sọ̀rọ̀? Bí ó ti ń sọ̀rọ̀, ohùn tiẹ̀ náà ní ń gbọ́ padà. Fìtílà iná tí Adébọ́lá mú dání ṣe ló ń ṣẹ́jú, tí ń paná, tí ń taná. Ká tó wí ká tó fọ̀, fìtílà náà múná lọ. Nígbà tí fìtílà náà múná lọ ní Nọ́ọ̀sì Adébọ́lá pé méjì o, tó di pé ó ń wúra ẹ̀ níwájú ara rẹ̀, ẹ̀rù rẹ̀ tún nípọn sí i. Kò pẹ́ kò jìnnà, fìtílà yìí tún tàn padà. Lọ́gán tí fìtílà yìí tàn, kò ríra ẹ̀ kókùn pé méjì mọ́ o. Eré tó kù ni pé bó lòun ó ti jáde. Bí ti ń rọ́rí àti jáde, ó ní mímí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní peléke sí i, ní peléke sí i, ní rọ́rí àti jáde, mímí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní peléke sí i. Bó ti fẹ́ jáde báyìí ní gbogbo iná bá lọ pátápátá o. Fẹ̀kàntẹ́lẹ̀, àwọn iná kan wà ní ilé ìwòsàn tí ó tàn káàkiri, ṣùgbọ́n kò tiẹ̀ sí iná kankan nínú yàrá kẹsàn-án. Lọ́gán tó jáde kúrò nínú yàrá kẹsàn-án, gbogbo iná tó wà ní ilé ìwòsàn ló lọ o. Kí ló wá ṣẹlẹ̀ sí Nọ́ọ̀sì Débọ́lá? Ǹjẹ́ àlá ní ńlá ni àbí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lóòótọ́? Ẹ jẹ́ ká pàdé ní apá kejì o. Orúkọ tèmi ni Emmanuel ọmọ Adéòtí, ohun tó dùn jùlọ lórí afẹ́fẹ́, ọ̀rẹ́kùnrin lórí afẹ́fẹ́ yìí náà rèé. Mo tún máa bá yín pàdé lọ́jọ́ iwájú.